The rivers of love overflows. You know I'll swim it out for you. Big time, baby. You mean everything to me. When the fire of love overburns, you know I'll burst your fire for you. You mean everything to me. Baby, I want you. I can't no. I love you. I'll never leave you alone. I'll never leave you alone. Oh, ìwọ lèjìká mi tí ó jẹ́ káṣọ jábọ́ lọ́rùn mi. The way you've always been there when I need you the most. Fẹ́mi, Olúwa ló fi ẹ́ sáyé mi, my love. Ìwọ lèjìká mi tí ó jẹ́ káṣọ jábọ́ lọ́rùn mi. The way you've always been there when I need you the most. Fẹ́mi, Olúwa ló fi ẹ́ sáyé mi, my love. When I go on a journey of love, tell me, baby, would you stay or would you run away?
It's my engagement day.
Wow.
Love gets
I meet her at a church called Christ Reformation Church. Where ìgbà yẹn mi mínísítà lọ́wọ́ níná, ṣùgbọ́n ìgbà tí mo rí ọmọ tó fine yìí, a fi ẹ̀gbẹ́ kan mínísítà, a fi ẹ̀gbẹ́ kan wò ó. So because of her, I have to go back to that church on Sunday.
Let nobody
My daughter, my wife, ẹni bí ọkàn mi, àyànmọ́ mi, ayọ̀ mi.
I want to share my life with you, share my kids with you.
You are married today, tomorrow no more. Ẹ̀yin méjèèjì ti marry today, ò tí yín bá yín forever.
Fẹ́mi, Olúwa ló fi ẹ́ sáyé mi, my love. Ìwọ lèjìká mi tí ó jẹ́ káṣọ jábọ́ lọ́rùn mi. The way you've always been there when I need you the most. Fẹ́mi, Olúwa ló fi ẹ́ sáyé mi, my love. Ìwọ lèjìká mi tí ó jẹ́ káṣọ jábọ́ lọ́rùn mi, jábọ́ lọ́rùn mi, jábọ́ lọ́rùn mi, yeah.
Káwọn méjèèjì kan ṣera wọn lọ́kan.
Gbogbo nǹkan òun ló gba sùúrù.
Kọ́ má fi nǹkan pamọ́ fúnra wọn. Kọ́ má gbà kí ènìyàn bí èṣù kó wà àárín wọn.
Bí ọkọ ṣe rí náà ni aya náà ṣe rí.
I wish I'm a guy. Eh? Èmi ni mi bá fẹ́ Sister Ṣọlá, I swear to Almighty God.
Funny story tí mo lè sọ nípa wọn ni ọjọ́ kan ta ní program papọ̀, àwọn méjèèjì ní query, ọkọ dẹ̀ gbé mọ́tò dání nígbà tó ṣì ń date. Lójijì ó park, ó já ìyàwó ẹ̀ sí ojú ọ̀nà. A ò tí ì rìn bí òpó iná kan sí méjì, ó padà, ó ní, "Àrárá o, mi ò lè fìyàwó mi lẹ̀, mi ò lè folúṣọlá lẹ̀." Mo ní àìjá máa lọ́rẹ̀, ó ní, "Àrárá o, ọmọ yẹn ò ṣeé fi lẹ̀."
Wọ́n lórúkọ mi, orúkọ mi ní Ọlárẹ̀wájú Favourite, the major number two.
Anífowóṣe Olúwaníṣọlá. Olúwaníṣọlá Favourite.
A máa ń gbọ́ pé máa ń ṣe ọ́nímọ̀, kí ni plan yín lálẹ́ yìí?
A ń lọ sí orí òkè.
Orí òkè sà, orí òkè lẹ́ti fẹ́ ṣe ọ́nímọ̀.
Wọ́n ní à ń lọ sórí òkè tó nǹkan tọ́kọ bá dẹ̀ sọ ìyàwó máa tẹ̀lé.
Fún mọ́mí jí o, fún ìyàwó mi, fún ẹni bí ọkàn mi, ẹni tó gbà mí mọ́ sì sílé àlọ́wọ́, fún àyànmọ́ mi, fún ìfẹ́ mi,